Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Pé bóyá a lè dig out nǹkan jáde ńbẹ̀. That's my plan. Mi ò ní any other plan. Mi ò ní pé bóyá ẹnìkan rán mi àbí pé bóyá mo kọjá àyè mi. Wọ́n rán mi. That is my plan. Nǹkan tí mo rò jù yẹn lọ ni mo dẹ̀ ṣe ní. Mi ò mọ̀ pé support ta fún máa bí yín nú bí gbogbo yín wá dà síta wá fèsì Yomi o.
Olórí ẹbí sà, nígbà tí Yomi jáde, kò jáde kó sọ pé òun fẹ́ support Wùnmí kẹ́ tó support ẹ̀. Kò jáde kó sọ pé òun fẹ́ contest for House of Assembly kẹ́ tó support ẹ̀.
Ló kàn mí.
Kò jáde kó sọ pé òun fẹ́ contest fún governor kẹ́ tó support ẹ̀. Yomi came out and he said wípé òun fẹ́ jà fún Mohbad tá a dẹ̀ ti ń jà fún lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, and that was why you supported him. Olórí ẹbí, you have done well. God is your strength. Keep on moving, sir. Let's go. Thank you.
My husband
Káàárọ̀.
He got injured.
Boss.
Yes, ẹ sà, ẹ káàárọ̀ sà.
Jẹ́ni sí Mike ṣe wà.
Akọ́dún. Yes sà. Ẹ wo, inú mi ò bá dùn tá a bá tiẹ̀ sọ̀rọ̀ ohun yẹn lénìí. Tá a bá sọ gbogbo
Náà ni ìyẹn náà là ń jẹ́ mo ṣe fẹ́ play nǹkan tí mo fẹ́ play.
Ó yá, ó yá sà. Thank you, sir.
All right.
From a fight with his close friend, and also he was actually treated by a nurse. But my No, No, this not, yeah, on the day of his death, yeah, which was on Tuesday, September 12th.
On that day, on the day of his death?
But my father-in-law has found a way of trying to divert people's attention away from the reality.
My father-in-law. Ẹ jọ, níjọ́ wo ni bẹ́ẹ̀ coroner inquest?
April 11. April 11.
April 11.
April 11. Yes, sir. Bẹ́ẹ̀ni, sir.
Òyìnbó. Bá a mute, ẹ bá a mute.
To another thing entirely.
Àwọn wo ló ń bọ̀ next? Ẹ
I think Naira Marley said Wunmi should come and the 14 tó wà nínú ilé yẹn and the rest 14.
Àwọn gbogbo àwọn 14 yẹn.
Èmi nǹkan tí Naira Marley sọ nìyẹn.
Two doctor, two doctor and no and no and Sam Larry. Wọ́n ní reading the private autopsy and
Yes, the private, àwọn tó ṣe kíní autopsy tán fún wọn.
Okay, wọ́n ní wọ́n máa rí di, wọ́n ní wọ́n máa rí di Titus Taylor ni wọ́n máa rí di reading the private autopsy and toxicology, I hope.
káwọn náà
Okay, wọ́n máa kà yẹn. Kí ni date òní? Òní 30. Ọjọ́ ti súnmọ́ tán. November 11 ti súnmọ́ tán. Ọlọ́run, ó ti súnmọ́ tán. Àdúrà ńkọ́? Ṣé àdúrà náà máa padà lọ? Tó gbogbo àwọn kíní a sọ̀rọ̀ ń pa ẹ̀, a sọ̀rọ̀ ń pa ẹ̀ rárá rárá. Àti wàhálà tá à ń fà yẹn ti jẹ́ kí gbogbo ẹ̀ lọ kó lọ kó níbi tá a tó sí. Kó lọ kó níbi tá a tó sí.
Anọ́kú láti tí mi àmọ́ bóyá wọ́n máa mú hospital wọn yẹn tí wọ́n ní wọ́n mú lọ first and second hospital yẹn, bóyá wọ́n máa wá sí inquest. Kò bá dùn pé wọ́n wá sí inquest, sir. Suggestion ni mo mú wá o.
Yeah, I think Sanshitu requested for the two doctors to come.
Hospital.
Ó dẹ̀ dàbí pé adájọ́ tí ó ti gbé ìgbésẹ̀ lórí ẹ̀ pé kán invite wọn. Ó dàbẹ̀. He requested for the two doctors. Yeah.
All right. And Debbie tí ó wà.
So like most people on the public faces do not even go to the real issue on ground anymore.
What really happened that last day?
Yeah, so what actually happened is, like, it was on Tuesday, and a nurse actually came, like his friend spending called a nurse.
Mama T. Ẹ̀rọ kí ló rí bẹ́ẹ̀, kí ni orin tó fi ń celebrate Mother's Day now, Kid Boss?
Ẹ̀yin ẹ gọ́gùn fún ìyá ní wúrà iyebíye tí a kò lè fowó ra.
Ó lóyún mi fóṣù 9, ọdún mẹ́rin náà fi pọ̀n mí yẹn náà, ó pọ̀n mí fọ́dún 3, ìyá ní wúrà. Ó yá, bọ̀dá láti ẹ wà náà.
Ẹ lè lo Sweet Mother náà. Sweet mother, I no go forget you.
Ó yá, bọ̀dá láti ẹ wà.
Ẹ dáadáa.
Ẹ lè lo Sweet Mother náà.
Ẹ̀yin tẹ̀ ti sọ dáadáa. Onílé yìí ò gbádùn rárá rárá rárá.
Máa kí àwọn ìyá rere o, àwọn obìnrin rere, àwọn obìnrin gangan gan, kì í ṣe àwọn tó ń pè tán kàn ń dáhùn o, àwọn obìnrin gangan tó ń jẹ́ ìyá gangan gan, àwọn ìyá
Yes, àdúrà bá gbogbo yín láàárọ̀ yìí, gbogbo ẹ̀yin abiyamọ gidi. Abiyamọ gidi bẹ̀rẹ̀ lára kò ń ṣe ọmọ títí ẹnìkan lọ́mọ ẹ̀hún. Ìwọ tó rọ́mọ lọ́mọ tó gbàdúrà fún, abiyamọ gidi ní ẹ́. Lágbára Ọlọ́run ò ní fọwọ́ ẹ̀ gbọ́mọ sí pẹ̀láṣẹ Èdùmàrè. Gbogbo ìwọ abiyamọ tó ń ṣàdúrà fọmọ ẹ, tó ń ṣàdúrà fáwọn ọmọ lọ́mọ. Yes, ó yá, ẹ máa play lọ. Yes.
Kó o ṣọmọlúàbí, kó o ṣọmọ alálùbáríkà. Tó bá fẹ́ ní fọkànbalẹ̀, tó bá fẹ́ ní rest of mind, àdúrà màá rọ̀ ẹ́ ò dẹ̀ bọ́ta kó o sọ nǹkan tó o mọ̀ nípa ikú bọ̀dá ẹ, bọ̀dá ẹ Mohbad, bọ̀dá ẹ Mohbad. Sórí tó bá yẹ pé daddy ẹ ló tẹ̀lé ni, tó bá yẹ pé daddy ẹ ló follow ni, wàhálà tó dé báyìí ò ní dé báyìí rárá àti rárá àti rárá. But nítorí pé o tẹ̀lé wrong, o tẹ̀lé loser, o bá má tẹ̀lé loser, kó follow daddy ẹ, kó follow daddy ẹ, kí wọ́n àti daddy ẹ máa jọ wá justice báyìí báyìí. Wàhálà, ìwọ náà bá ti lọ fà gan nínú ayé, ò bá ti lọ fà gan nínú ayé. Ṣé wò ó rí daddy ẹ ni? Ipe ọlá èèyàn tó wà lẹ́yìn wọn, òun ló jẹ́ kí wọ́n máa ṣe, kí wọ́n máa ṣe bọ́yìn ṣe tó ń gbádùn tí wọn ò rí wàhálà. O get? Ìwọ náà tó bá pò wà pẹ̀lú daddy ẹni, orin tó ń kọ igan á ti lọ fà gan, because níbí báyìí àwọn tó tẹ̀lé daddy ẹ pọ̀ ju àwọn tí ò tẹ̀lé wọn lọ. Àwọn tó tẹ̀lé daddy ẹ wọ́n pọ̀ ju àwọn tí ò tẹ̀lé daddy ẹ lọ. Yóò gbọ́dọ̀ ju orin kan, because àwọn tí ó wà tẹ̀lé daddy ẹ yẹn, wọ́n á wá wọlá apá wa gba orin yẹn, wọ́n á wá wọlá apá wa gba ẹ́. Mò ń bọ̀ o.
Ibìkan tó dùn mí jù nínú orin Àlẹ́sìn tẹ̀ náà kan play nsìn, ó wá ń tẹnu mọ́ bì kan pé owó ò lè rà mí o, owó ò lè rà mí o. But mo rántí wípé, ẹ máa gbọ́, mo rántí wípé nígbà tí mo fẹ́ fẹ́yàwó mi, mo gbé ewúrẹ́ lọ, mo gbé iṣu lọ, mo fi exchange ẹ̀ kúrò nílé wọn. Ṣé owó kan mo fi ra gbogbo àwọn nǹkan yẹn ni?
Ṣé àwọn ìyàwó ẹ ò gbé, ṣé àwọn ìyàwó ẹ ò gbóbì fún ẹ? Ṣé wọ́n gbé apẹ̀rẹ̀ òbí fún ẹ nígbà tó wá fẹ́ yàwó, tó wá fẹ́ ọmọ wọn?
Ewúrẹ́ tẹ wá gbélẹ̀, ṣé wọn ò pa fún yín jẹ?
Ṣé wọ́n fún ẹ lóbì?
No, but I actually
Ṣé wọ́n pa fún yín jẹ ní onílé?
Ṣé ẹ jẹ ewúrẹ́? Ẹ jẹun.
Mi ì jẹ́ ń bẹ̀, mi ì jẹ́ ń bẹ̀. Mo fún wọn pátápátá. Èmi wá exchange ẹ̀, mo mú un wálé, mo wá fún àwọn ní gbogbo nǹkan yẹn.
Onílé Onílé, ṣé wọ́n fún ẹ lápẹ̀rẹ̀ òbí ni? Ṣé wọ́n fún ẹ ní lọ́mọ ńlẹ̀ yín ni?
Irọ́, irọ́. Èmi ò kí ń Mi kì í ṣe bẹ́ẹ̀.
Ìyàwó ẹ ò bímọ fún ẹ? Ọmọ mélòó ni wọ́n bí fún ẹ?
Ẹ ṣe bí nǹkan tí mo ṣe síbẹ̀ ló bí fún mi. No, èmi nǹkan tí mi fẹ́ try láti yọ jáde fún yín.
Ẹ ṣé tó máa fún ẹ lọ́mọ wọn, ṣé wàá lè ṣe síbẹ̀? Ṣé tó máa fún ẹ lọ́mọ wọn, ṣé wàá lè ṣe síbẹ̀?
Wọ́n fún mi, mo sọ bride price, wọ́n fún mi, mo rà á ní, mo sọ bride price now.
Èló ló sọ? Èló ni bride price? Ṣíṣe ₦200 tó sọ sínú ike ní bride price?
No, kò matter, iye tán náà wọ́n fẹ́ tà náà ni mo san.
Onílé, calm down jọ̀rẹ́. Onílé, calm down jọ̀rẹ́.
Well done, ma.
Ah, ọkùnrin àti orí ẹ tún ṣe máa play rẹ̀. We are proud.
A kú ọdún o, happy Mother's Day o.
We are proud mother. Ṣe máa play rẹ̀ dákun.
Onílé.
Ah.
Onílé.
Ma, mo ń dáhùn mà.
Ẹ káàsán, ẹ káàsán.
Ṣé wà mà?
Happy Mother's Day o.
Happy Mother's Day, happy Eid Mubarak.
A kú ọdún o. Àjẹkù ọdún o.
Happy Eid Mubarak, ma.
Yes, ma o.
Yes ma. Aṣọ̀kọ̀ ọdún o.
Sister Debbie.
Onílé.
Àmì o, àmì.
Ibo.
Number one. Ok, ṣé mama tí nìyẹn?
Happy Mother's Day. No, Yèyé Níkẹ̀ ló ń sọ̀rọ̀, Yèyé Níkì ló ń sọ̀rọ̀ o.
Oh, Mama T. Èyí Nikki, ah,
Ah, ok, ẹ ra mà. Ẹ
Yeye Níkì ló ń sọ̀rọ̀.
Tẹ́ ẹ̀ bá rí ẹ play another one.
Onílé, kí ló dé tẹ yọ Alọ́ba kúrò nínú orúkọ yín?
Mo ń dáhùn.
Ah, ó yọ lọ.
Ẹ̀yà yìí wájà kẹ́mkẹ́m, abeg. Abeg, no find any trouble this morning.
Ẹ fi wọ́n lẹ̀, èmi náà wá wá àwọn àti Kofi. Àwọn àti Kofi, ẹ jẹ́ kó máa wájà ni.
Kódà ó tó dẹ̀yìn ẹrù oṣù 9 títí dọjọ́ ìkúnlẹ̀, akọ iṣẹ́ gidi ni níjẹ́ ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run, òun lẹ̀dá fi máa rántí ọjọ́ ìbí ẹ̀. Gbogbo ẹni ọdún bá bá láyé.
Báwo ló ṣe ń kọ Celine Dion? Celine Dion, SL.
C C E.
Ẹ.
C E C. Ẹ má worry, ẹ play another one.
Sí òun ní ẹ jẹ́ nǹkan síbí báyìí.
Celion Celion Line.
Uncle Adi, Uncle Adi, òun ni ẹ wo sàlẹ̀.
Ó ti rí i.
Ẹ wo sàlẹ̀, Uncle Adi.
Because You Loved Me lórúkọ yẹn tẹ́lẹ̀ tó kọ fáwọn ìyá, Because You Loved Me.
Ẹ what if I don't love you?
Ìyá ò gbọ́dọ̀ má ní ọmọ, ìyá gidi ò gbọ́dọ̀ má ní.
Ẹ play Sweet Mother.
Ìyá ni wúrà.
Ìyá Mohbad wà kọ́ àti Mohbad.
Ìyá ni wúrà. Bàbá ní jígí.
Ẹ mọ̀ pé a ti sọ pé àwọn ìyá